Kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Kí ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí? Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ kò ju lórí hatred. Mi ì really mọ Yorùbá hatred ju pé kíyàn kórìíra èèyàn. There's a lot of things tí àwọn ẹlòmíì máa fi ń kórìíra èèyàn nígbà míì. The first mo notice ni pé ìgbà míì tí èèyàn bá kórìíra ọmọlàkejì ẹ̀, wọ́n lè kórìíra èèyàn padà, torí wọ́n á wò pé, "Ah, o kúkú like me, so I can't reciprocate your hatred with likeness, so I have to hate you too." So wọ́n lè rò pé o like àwọn, káwọn náà má like ẹ. So secondly, hatred, ẹlòmíì ó lè jẹ́ àwọn parents èèyàn ni wọ́n hate, they will hate you. Ẹlòmíì ó lè jẹ́ àwọn siblings ẹ ni wọ́n hate, they will hate you. And sometimes hatred ò dẹ̀ matter. Ẹlòmíì wọ́n kàn hate ẹni for no reason. Tó bá béèrè pé, "Ah, why tó fi hate lágbájá?" wọn ò ní rí nǹkan kan sọ. And a lot of hatred ó come from enviness and jealousy, because enviness and jealousy, they are brothers and sisters. So tí àwọn méjèèjì bá join together, it becomes anger and hatred. And jealousy comes from kí wọ́n máa wo ago alágo, kó wish pé kó jẹ́ tiẹ̀. Envy, same thing, kí wọ́n máa wo nǹkan ní nǹkan, kó má appreciate nǹkan tó ní. So sometimes when you are jealous or envious of other people' achievement, you might hate them. And a lot of àwọn èèyàn tó máa hate èèyàn, wọ́n neglect life wọn because they are just focused on your own success. They don't water their grass. Wọn ò mọ̀ bóyá grass tí ó wà wájú lónítàn, bóyá fake ni, bóyá ò tiẹ̀ ń bu omi rín, but they will be focused on your achievements. And sometimes they see you as a threat to them and they think they are in competition with you. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Hate is hatred or hate is a big word. Sometimes when you hate somebody, even tó bá kú, kò ṣe kankan fún yàn. So how can you hate somebody to the extent of pé tí nǹkan bá ṣẹlẹ̀ sí wọn, wọ́n máa kí nǹkan kan burúkú ṣẹlẹ̀ sí wọn because you hated them, which is not right? And a lot of people, they are just depressed in their own life. They are miserable, so they will focus on yours and hate you for no reason. Ó lè jẹ́ pé ilé ló kọ́ ọ tí wọ́n ti kọ́lé, they hate you pé onílé. Ẹlòmíì á hate ẹ pé ọkọ ẹ ó lọ́kọ. Ẹlòmíì dẹ̀ lè lọ́kọ, but á sì máa wo tiẹ̀. Why tó yẹ pé èèyàn ò focus ní nǹkan tí èèyàn ní? And you can't see anybody that hates you that they are doing better than you. A lot of people tí wọ́n focus on pé àwọn hate ẹ, they are not doing better than you. They are just jealous and envious of you for no reason instead of focusing on themselves. And imagine kí ẹni tó hate ẹ ń sìn kó lóun gbàdúrà fún ẹ. Irú àdúrà ló fẹ́ gbà fún ẹ ju pé maybe he or she is wishing for your downfall? Bí ẹni tó hate yàn, irú àdúrà wo ló fẹ́ gbà fún? And a lot of times among siblings náà, there may be hatred. Even ìyá mi hate ọmọ tó bí, bàbá mi hate ọmọ tó bí, ẹ̀gbọ́n mi hate àbúrò, àbúrò mi hate ẹ̀gbọ́n ẹ̀. Níbi iṣẹ́, hatred máa ń wà náà gbà mí because they see you as a rival, as you are in competition. Ó lè jẹ́ pé ẹ jọ débi iṣẹ́ ńgbà kan náà and you are the one receiving promotion upon promotion. Wọ́n fẹ́ kọ́ èèyàn kan lọ study, wọ́n lọ choose. If irú Nàìjíríà ń sìn, àwọn ọkùnrin tó máa ń fẹ́ yàwó púpọ̀, for no reason, àwọn ìyàwó yẹn wọ́n lè má like ara wọn, kọ́ hate ara wọn because they see themselves as competition, fighting for the love of the man. And àwọn ọmọ wọn náà, rivalry máa wà láàrin wọn, wọ́n máa máa wora wọn as a threat. And sometimes jealousy máa wọ̀, sometimes enviness máa wọ̀, because a lot of àwọn people, àwọn èèyàn ní Nàìjíríà, wọ́n believe pé ẹ ọmọ ìyá mi ò lè kò lè ṣe kankan fún mi, so I have to be fair to my siblings from the same mom. Wọ́n ti gbàgbé pé àjùmọ̀bí kò tọ́ kò kan tànú. Ẹni tí Ọlọ́run bá rán síyàn ló ń ṣèyàn ní oore. So therefore, you don't need to hate anybody. Just work on yourself. We all come to this world with different blueprints.
Ìgbà tí wọ́n máa shift ẹ, ó yàtọ̀ sígbà tí máa shift èmi. Lane ní ilé ayé yìí, it's like going on a freeway. We have to go different destination. Ó lè ṣáájú mi débẹ̀. I might have some problems on the way, bóyá táyà ló bàjẹ́, bóyá epo tán nu mọ́tò, bóyá omi tán. I might have a delay, but eventually I will get there too. A ní láti máa hate ara wa. Ojú ọ̀run yóò tó ẹyẹ fò láti láì fi igba igba agbára wọn or whatever. Ẹ má bínú sí àwọn Yorùbá mi nígbà míì. So just focus on yourself, work on yourself, don't be lazy. Bàtọ́ bá ní tọ́kẹ́ lọ síbi iṣẹ́, lọ síbi iṣẹ́. Ṣé ìwọ ẹ tó jẹ́ pé ó padà lọ sí school sí at maybe 50 or 55, ìwọ tó ń fi òun hate ẹ̀, ìwọ tó sọ pé wọ́n fún ẹ ní opportunity láti lọ sí school, ló lè kàwé mọ́? I have cousins now tó yẹ pé one of my cousins, he has a PhD now. Àwọn counterpart ẹ̀, wọn ò lọ sí school, so kò máa ní o hate ẹ tó ṣe PhD because he suffered a lot to get the PhD, especially in this America. A lot of loans ló ti máa gba, school loan at that age tó máa san padà ń sìn. Ṣé ìwé òru tó fẹ́ kà ni, àbí kò jí láàárọ̀ kùtùkùtù kó ló, especially irú àwọn tó ń ṣe nursing àbí nǹkan kan, tó máa jí láàárọ̀ kùtùkùtù, òun lọ sí hospital lọ pick nurse. Ẹlòmíì tó bá gbọ́ iye tí ẹlòmíì ní fún loan owó school, máa dákú ni. I remember when I told my son pé iye báyìí ni mo ní fún loan, mo ní I owe more than 70,000. Ó fẹ́ gbókìtì. "Mom, what?" Mo ní, "Yes, that's what I owe for going to a private school." So ẹlòmíì, wọn mọ gbogbo nǹkan tó rí, wọn kàn máa wo gbogbo nǹkan dídán dídán dídán. Wọn mọ a lot of challenges tí yàn face. Ṣé health challenges ni, àbí marital, àbí financial tí yàn face? But wọ́n kàn máa wẹ̀ lórí Facebook. Ọ̀ ìgbà míì tó bá lọ sí Nàìjíríà, ìwọ̀nba owó tí o kó dání tó lọ fi gbádùn ààrẹ, wọ́n máa wò ẹni and they be envious of you. Wọ́n mọ̀ pé people suffer here, people suffer láti ẹ̀ ti rí nǹkan díẹ̀ tó kó jọ, wọ́n láti rí kó jọ. So hatred is a big word. I don't, kò yẹ kí wọ́n tẹ̀ máa wá sí vocabulary anybody pé òun hate anybody. Just say, "I might dislike you, I might not like you, but I love you." Wish everybody well. Even for people that hate you, everybody will have somebody that doesn't like you, that will hate you, but wàhálà tí wọ́n nìyẹn. Just focus on yourself. Àwọn tí wọ́n hate yẹn, they are focused on your own achievement. Wọ́n máa focus on it títí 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 tó yẹ pé eré wọn máa fi kọjá lára wọn ni, instead of focusing on themselves. Tí ẹ lọ́wọ́ máa wò, let them look at you, because if you are successful and nobody hates you, you are not that successful. Irú àwọn Bill Gates bẹ́ẹ̀ yẹn, Jeff Bezos, Oprah Winfrey, some people just hate them for no reason because they are stinking rich. Àwọn tó hate wọn, wàhálà tí wọ́n nìyẹn. Àwọn tí wọ́n hate, àwọn wọ́n make owó wọn lọ. So let people hate you, but the only thing ni pé don't hate anybody. Even when somebody did bad to you, let them go. Karma kò gbàgbé lé anybody. Ó máa serve everybody at the right time. Ó rántí address everybody. Ó lè rò pé ó mú nǹkan kan jẹ́ o for one year, 2 years, 3 years, but down the road, karma will come and bite your tail off. So it's not good to hate anybody. That's all I have to say today. When people hate you, pray for them and let them go, but don't allow people that you know truly knows pé wọ́n hate ẹ back into your life. Bí Ọlọ́run ti fi wọ́n hàn ẹ́ pé wọ́n like ẹ, let them go. Pray for them, but let them go. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ lónìí. Kí Ọlọ́run ọba kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa. Peace out. Ire o.